My dear, ẹ má paná o. Ṣé mọ̀ pé mi kì í gbádùn ẹ̀ tẹ́ bá paná, ẹ tanná. Oh, ṣé nítorí jẹnajẹna tó mú yín lábẹ́lẹ̀ fi paná? Ah, ó mú èmi náà last week. Akérèkọ́rọ́ Skin Ultimate mo lò, ó dẹ̀ ti lọ one time. Akérèkọ́rọ́, Akérèkọ́rọ́ Skin Ultimate, ó dára fún jẹnajẹna, ifo, àléìfọ́, kúrọ́kúrọ́. Akérèkọ́rọ́, àwa làgbà, àwa ní bàbá. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lẹ́ni. Thank you for joining me. Mo kí everybody, mo kí àgbàlagbà, mo kí ọmọdé, mo kí obìnrin, mo kí ọkùnrin ní everywhere tẹ́ bá ti ń wò mí lénìí. Please subscribe. I appreciate your views. May God continue to bless you. Àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé àwọn máa ń tètè wá, kí ló dé tó jẹ́ wípé ó jẹ́ ẹ̀dùn ọkàn fáwọn. Then meanwhile, ó máa ń tètè wá. Ìyẹn nìkan kọ́ ni deficiency rẹ̀ o. Ìwọ tó bá ti ń complain pé ó máa ń tètè wá, tó bá jẹ́ pé nǹkan ọmọkùnrin ẹ bá rí báyìí tẹ́lẹ̀, in no time ó máa di báyìí. In no time ó máa di báyìí. Ìjọ́ kan ó wọ toilet pé kó lọ ṣe gá, wàá bẹ̀rẹ̀ lórí kíní toilet yẹn báyìí, gbogbo ẹ̀ ó sá kó wọnú ni. Tó bá wá nà pátápátá, kò wá ní ju báyìí lọ. Tó bá wá dijọ́ kan, kò ní nà mọ́. Like mo máa ń tètè wá, deficiency ni tí ẹ need láti take care. Wọ́n wá béèrè pé kí ló fà á. Ọ̀pọ̀lọpọ̀ kan lè fà á. Ó lè jẹ́ pé infections tipẹ́tipẹ́ tẹ́ ẹ feel pé ó ti tán tí kò tán, ó máa máa jẹ àgọ́ ara díẹ̀díẹ̀. Ó lè travel kó jẹ kidney. Tó bá dẹ̀ ti jẹ kidney, definitely kò ní signal nǹkan. Tó bá ti affect kidney, mi ní sọ pé kó bá jẹ, because tó bá ti jẹ kidney, that means ẹ need replacement nìyẹn. Ìyẹn kọ́. Tó bá ti affect kidney, ẹ̀yin náà máa rí pé kò ní sí good message to the brain. Dípò tí wọ́n máa ní blood flow tó dáa. Blood flow dẹ̀ ní, òun ni ọkùnrin máa fi ń ṣe gbogbo ẹ̀ pé mo fẹ́ nà sí, mo fẹ́ fẹ̀ sí, mo fẹ́ máa pẹ́, mo fẹ́ máa le, mo fẹ́ máa ní kíní kó máa wù mí ṣe. Blood flow ni. So tó bá ti wá jẹ́ pé gbogbo STD ti jẹ gbogbo kíní yìí, ìyẹn ò ní sí ńbẹ̀. Ẹ take care infection tipẹ́tipẹ́. Then two, kí lẹ̀ ń jẹ? Ṣé sìgá ni? Ṣé ọtí ni? Ṣé fatty fatty things ni? Ṣé seasoning ni? Ṣé much of sugary things ni? Like much of sugary things, ẹ ń lo sugar, sugar, sugar. It's not sugar in its raw form mo sọ, kì í ṣe St. Louis nìkan. Àwọn sugary drinks ńkọ́? Ẹ ń lo gbogbo eléyìí mọ́ra wọn, ẹ kì í flush. Ẹ̀yin kan bá fẹ́ mu tíì, ẹ dà mílìkì odidi. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Ẹ dà mílìkì agolo kan, like fatty fatty mílìkì. Ẹ ń affect ara yín ni o. Ẹ ń affect ara yín apart from pé ẹ tètè wá. Ibi ẹ máa, ẹ má tètè wá, sorry, ẹ má tètè wá ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Kẹ́ tó mọ̀, ó máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín ni. As ọkùnrin, tí gbogbo eléyìí bá dẹ̀ ti kúrò nínú, ìbálòpọ̀ bá ti kúrò láàárín ọkọ àti ìyàwó, like is, ó máa dàbí ẹni pé kò sí kankan mọ́ nìyẹn. Ó máa dàbí pé kò sí kankan mọ́ nìyẹn, especially àwọn tó ṣì young. Especially àwọn tó ṣì young. So ẹ need láti identify kí ló fà á. Ó ní mo fi máa ń recommend product mi fún àwọn èèyàn pé kí ló fà á. A máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ló fà á. Ẹ̀yin tèmi, kí n tó lọ, ẹ má gbàgbé, yes, a lè ti show maybe kind of advert níwájú. Ilé-iṣẹ́ Akérèkọ́rọ́ Skin Ultimate, nítorí àwọn skin rashes, rashes abíyá, rashes itan, ẹ paná, ẹ paná, ọkùnrin àti obìnrin ṣe ẹ paná, ẹ paná. Why? Ẹ wá Skin Ultimate Akérèkọ́rọ́, ó wà lágbègbè yín, ẹ rà á. Then wọ́n wá distributor all over. Màá kọ nọ́mbà wọn, ẹ pè wọ́n. Wọ́n wá sales rep, yes, alhamdulillahi, wọ́n ti ń wá. Ẹ má gbàgbé ẹ Akérèkọ́rọ́ Skin Ultimate. Ìsìn kọ́ o, ó ti wà tipẹ́tipẹ́. A kàn tún ṣe léèní fún like kò yẹ kí èèyàn máa tajà kó mọ̀ mọ̀ ṣe awareness. It's just like a kind of awareness fún àwọn young shall grow. Thank you so much. So ẹ need láti identify kí ló fà á. Then apart from that, ẹ̀yin ti tèmi, ìwọ tó bá rí pé ó feel pé kò sí kankan tó ń ṣe é, kò sí diabetes, kò sí BP, kò sí kidney ẹ wà okay, prostate ẹ wà okay, ara rẹ wà okay, oúnjẹ tó ń jẹ wà okay, o ò ní kùn jù, ò ń ṣe normal exercise, ò ń jẹ balanced diet, o kì í jẹ sugar, seasoning rárá, kò pọ̀ jù, then ò ń flush, ó wà okay, then kí ni dẹ̀ tó ń ṣe é? Maybe o need láti change your style.
Change style, like style kan máa ń fún ẹ ní review of gbogbo ráúráú ìyàwó rẹ. So kíní máa ń jẹ́ kó tètè wá? Ẹ change style. Ó lè jẹ́ pé mummy and daddy ẹnu máa ń jẹ́ kó máa tètè wá. Change style yẹn. There are several styles. A ti sọ ní, mo ti sọ several styles gan lórí bíbí. Ẹ change ẹ. Bóyá ṣáà make sure pé o search fún style kan tó jẹ́ pé kò kí ń sábà fún ẹ ní sensitivity púpọ̀. Wá style kan. Ẹ rí àwọn ọkùnrin kan wà, èyí tí wọ́n máa ń ṣe lẹ́lẹ́yìn yẹn, ẹ rí pé wọ́n è ṣe, torí pé tí wọ́n bá ṣe báyìí, wọ́n ó dà gẹ̀rẹ̀rẹ̀rẹ̀ nísìnyí. Àwọn kan è ṣe. Ó lè jẹ́ pé ẹlẹ́gbẹ̀ẹ́ làwọn kan máa ń ṣe. Èyí ṣáà discover, ó ní láti discover ìyẹn lọ. Then two, rọ́bà dáàbòbò, ó máa ń jẹ́ káwọn míì pẹ́, ó máa ń jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ pẹ́. Rọ́bà dáàbòbò tí ọyọ kan ò bá tó lo méjì, tó bá jẹ́ pé ẹ wá ń wá ọmọ ni, tó bá ti di time tó máa fẹ́ wá, wàá kàn sáré yọ ni, ẹ dà sí. Rọ́bà dáàbòbò ó máa ń ṣe yẹn náà. Then ẹlẹ́ẹ̀kẹta, òun ni pé tó bá ti fẹ́ wá, wàá kàn yọ ni tó yẹ wàá yọ eléyìí. Ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó straight, tó strong, ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó ní ability láti control rẹ̀ níwọ̀nba. Wàá yọ, wàá wá di orí rẹ̀ mọ́, wàá di orí rẹ̀ mú papọ̀ mọ́ shaft. Ó máa fún ẹ ní sharp pains kan tó yẹ kó máa send ẹ back. Ìyẹn náà tún kọ́ pé ìyẹn náà tún ó máa help. Then pabambarì ẹ̀, òun ni pé mo ti share rẹ̀ rí, mo tún share rẹ̀ again. Ẹ wá ashwagandha, maybe bí o ní 5,000 ashwagandha, ó máa wọ́n. Ẹ wá àlùbọ́sà funfun, ẹ wá ginger, ẹ wá cloves. Ìwọ tí gbogbo nǹkan tí mo kà síwájú yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ṣe ẹ́ o, wá wá container kó wá kó sí, kó bomi, kó máa momi, kó máa mú, kó bomi sí, kó máa mú lóòrèkóòrè. Ok, ẹ̀yin kan máa béèrè pé kí ni mò ń sọ. Ẹ jẹ́ kí n farabalẹ̀ explain èyí tẹ èyí. Ashwagandha, èmi mọ̀ bí tẹ́ ti máa rí ashwagandha. Ashwagandha kíní ni, is from India. A máa ń rí Nàìjíríà, a máa rí ẹ máa rí Nàìjíríà. Àwọn tó ń ta àwọn natural natural things yẹn, ẹ máa rí lọ́dọ̀ àwọn, ẹ lọ sọ́dọ̀ àwọn alágbo, possibility wà pé ẹ lè rí. Ẹ turn ashwagandha sí powder. Yes, ó lè má di powder pátápátá bẹ́ẹ̀, ẹ ṣáà try kẹ́ ẹ gún. Ibi gúngún yẹn náà ni wàhálà wà díẹ̀, ọ̀dọ́ máa ń wà scarce, ó máa ń scarce. Then ẹ wá wá àlùbọ́sà funfun, ẹ wá bíi mẹ́ta, ẹ smash ẹ, ẹ smash ẹ débi kó ti ń yọ omi, ó ti ń yọ omi. Then omi tó ń yọ yẹn, má jẹ́ kó waste o, ògùn náà ni la fẹ́ lò. Ẹ wá wá ginger bí ó ní 200, ẹ wá cloves ó ní 200. Tó bá wù yín, ẹ fi garlic díẹ̀ sí, ẹ wá fi sínú container. Ṣó yé yín? Èyí tí mo sọ yìí, ṣó yé yín? Ó lè help yín fún one week to 2 weeks. Tẹ bá ti ń mú, tó bá ti flat, ẹ tún ṣe irú ẹ̀ again. Ṣó yé yín? Ẹ tún ṣe irú ẹ̀ again. Ẹ kó sínú omi. Tẹ bá fẹ́ lò, ẹ shake ẹ̀, omi yẹn ni kí ẹ máa mu. Ẹ make sure pé ó flat. Ìwọ tó bá wá ṣe lè tí kò tún ṣe, pé on point by two, pé on point by two àti ìsàlẹ̀, àti ìsàlẹ̀. Ó lè jẹ́ BP ló ń dààmú rẹ̀, ó lè jẹ́ diabetes, ó lè jẹ́ prostate, ṣó yé? Ó lè jẹ́ pé ká fún ẹ ní tips on how to care for your kidney. Gbogbo títèmi yìí, ó máa wà ní total package tó máa help yín. Màá kọ máa WhatsApp ní o, WhatsApp. Then kí n tó lọ, ṣé bẹ́ẹ̀ gbọ́, ẹ mọ àwọn Oriflame products, Oriflames, Oriflame, Oriflame, Oriflame nìyẹn, Oriflame. Ẹ wo catalog wọn. So wọ́n ní oríṣiríṣi product bíi Magnetisia, Goldani Gold, Possess, Signature, Eclat Style. Wọ́n dẹ̀ ní àwọn professional skin solutions. Yes, màá wá ẹ WhatsApp mi fún product yìí, so màá lè discuss. Tí màá ní kí n máa discuss price, time máa lọ. Yes, product wọn dáa gan. They are all over the world. Wọ́n dẹ̀ ní representatives ní everywhere. Tẹ́ bá pè mí, ẹ má worry, ẹ máa rọ́jà yín, ẹ máa rí nǹkan tẹ́ ń fẹ́. Like perfume wọn is superb. Ẹ wò, ẹ wò, very beautiful. Ẹ wo eléyìí. Yes, eléyìí just like catalog. Èyí tó bá ti fẹ́, ṣóyè yín, ẹ máa rí gbà. And ẹ mọ̀ pé ẹ̀yin náà dì pé ó ní magnetisa. Eléyìí lèèyàn kan fún mi níjọ́ yẹn. Ẹ wò, ẹ rò bóyá eléyìí lèèyàn kan fún mi.
So mo believe pé mo ti help fún mo mọ́ tètè wá with and kíní tí mo fún ẹ yìí, solution tí mo fún yín, ó tún máa help yín láti máa nà sí in as much as o ní sickness, o ní diabetes, o ní infections, o ní jẹ̀dí o. Yes, o ní láti take care rẹ̀ láti lò. So tó bá dẹ̀ mọ̀ pé ẹ lè lówó kíní, gbogbo style tí mo ní kẹ́ ṣe wájú yẹn, ẹ ṣe. This is On Point by Two, using my words for others. Bye.